Ọba kankan so tí ń bẹ, òun náà sì ni ọba tí ó máa bẹ lọ láíláí. Abẹ́ arọ̀ tí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ògbéǹde alkiyama. Èyí tí a fi rán ara wa létí ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ni nípa alámúlétí, ẹni tó múlétí ọ, alámúlétí ẹni láwọn bá ń pè ní ajar, alámúlétí. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó pè rí alámúlétí ní Al-Qur'an, ó sì ní òun náà ní ẹ̀tọ́, ẹ̀tọ́ káràn lọ́wọ́, ẹ̀tọ́ ká ṣe dáadáa sí, ẹ̀tọ́ ká fún lámọ̀ràn, ẹ̀tọ́ ká bá jíròrò, kódà kó má ṣe mùsùlùmí. Àwọn ẹ̀tọ́ yìí tọ́lọ̀ ń pè nínú Suratul Nisa àyà 36, ó ní wa'budullaha wala tushriku bihi shay'a wa bil walidayni ihsana wa bidhil qurba wal yatama wal masakin wal jari dhil qurba wal jari al junub. Níta lọ́nu. Àwọn alámúlétì wọ́n pín sí ọ̀nà mẹ́ta nínú ṣẹ̀ríà. Ẹni tó múlétì àkọ́kọ́, ó lẹ́ni tí ó jẹ́ ẹbí rẹ̀, mọ̀lẹ́bí ẹ̀tàn pẹ̀lú rẹ̀, ó lè jẹ́ gbọ́n, ó lè jẹ́ àbúrò, ó wá tún jẹ́ mùsùlùmí, ó wá tún jẹ́ ẹni tó múlétì ọ̀. Ẹ̀tọ́ mẹ́ta. Ẹni tó bá tún wá jẹ́ alámúlétì rẹ̀ tó tún jẹ́ mùsùlùmí, ẹ̀tọ́ méjì. Ẹni tí ìbá ṣe mùsùlùmí tẹ́ẹ̀tàn tó múlétì ọ̀, ó lẹ́tọ̀ọ́ kan. Àwọn ẹ̀tọ́ yìí ó ti di dandan. Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga yóò bí alọ́lọ́dí ìlàkìyàmù. Inú ìdá tá ń bá ń ṣe tó tọ́ àti tó yẹ fún alámúlétì wa, ìlú ò ní dàrú, ìlú ò ní dàrú, torí olúkálukú máa ṣèrànlọ́wọ́ fálámúlétì rẹ̀. Àdúgbò tòrò, ìlú ó máa á nífẹ̀ẹ́ ara wa. Èyí tí ń ṣẹlẹ̀ lónìí nínú tó kún ní pé ní àwọn èèyàn ò máa ṣẹ̀tọ́ alámúlétì. Eléyìí ló fa tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu tó fi ní ó fọlọ́wọ́n ọba búra ìpè ní ẹni náà kò ní ìmánì, ẹni náà kò ní ìmánì, ẹni náà kò ní ìmánì. Ní àdìọ́kàn fún mùsùlùmí òdodo kò ní. Lẹ́ẹ̀mẹ́ta àwọn sàábí wá béèrè pé ní tààlẹ́ni náà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu, ó ní ẹni tí alámúlétì rẹ̀ ọkàn rẹ̀ ò balẹ̀, ọkàn alámúlétì ò balẹ̀ sálámúlétì rẹ̀, ó lè ṣàbòsí, ìjẹ̀gbọ́n rẹ̀ pọ̀, àìṣe dọ́gbadọ́gba rẹ̀ pọ̀, eléyìí ńkọ́ kò ní ìmánì. Kódà àwọn àdísí mi tí wáyé pẹ̀lú kò ní wà àlùjánnà. Torí náà ẹ dákun, ẹjá máa ṣe tó yẹ, ẹjá máa ran àwọn alámúlétì wa lọ́wọ́. Lẹ́yìn náà a fi àsìkò yìí a fi ṣe àdúrà fún olórí wa, olórí Nàìjíríà tí ó ṣẹ́gun ní ilé adájọ́ ní àná. Fọ́mọ̀ tí wọ́n bá ń gbọ́ tí ń ṣẹlẹ̀, òun lólórí wa nísìn láì jàǹpàtà láì jiyàn. Àwa náà a bá ayọ̀ tó pọ̀. Lẹ́yìn náà àwọn tí wọ́n bá rọ kiri ká rẹ̀ tí wọ́n bá ń gbọ́ wa, kí wọ́n sọ fún yín pé ní kìí jẹ́ pé ní ká bá ayọ̀ nìkan. Nínú Islam, olórí gbọ́dọ̀ gbẹ̀ndà kìyàmù ọlọ́ọ̀bọ̀ bí léèrè. Àwa tó jẹ́ olórí wa Nàìjíríà, a tó mílíọ̀nù 220, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa pátá olórí gbọ́dọ̀ ṣẹ̀tọ́. Tí ìbá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndà kìyàmù, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kò ní fi lẹ́lẹ̀. Nínú ìfà tí Ànábì Muhammad tó sọ pé ní ẹni tó bá gbà tó bá jó lórí, ó gba ń tán pè ní àmánà. Àmánà sì wẹ̀ tí ó bá ilé ṣẹ̀tọ́ fún èèyàn, ìyá rẹ̀ ò ní ṣe kó lọ́jọ́ ìgbéǹda kìyàmù. Àbámà ń bẹnu rẹ̀ ìní ànàdámà. Ẹ̀rí pé ní nàdámà ó jọ àbámà nínú èdè Yorùbá. Bóyá Yorùbá náà tán mọ́ Lárúbá ń bì.
Pé ní inna ala nadama, iná ní pé ní àbámà ń bẹ́nu rẹ̀ lọ́dọ̀ gbé dàlùkìyàmà. Àbí ọlọ́wọ́ bá tí ọlá rí ga kó mọ́sà ìran olórí náà lọ́wọ́ àtàwọn tí wọ́n rọ kiriká rẹ̀ láti ṣe tó tọ́ àti tó yẹ àti dọ́gbadọ́gba láàrin àwọn ọmọ Nàìjíríà. Àmín.